Ìyàwó ilé, ìyàwó ilé, kí lẹ̀ ń wá lọ sọ́dọ̀ bachelor? Kí lẹ̀ ń wá lọ sọ́dọ̀ ọkùnrin tí ò níyàwó nínú ilé? Odidi ìyàwó ilé, ẹ wá róṣọ máyà ọ̀pọ̀lọpọ̀ nínú yín. Ìgbà yẹn lẹ máa máa wá bọ̀dá Ṣẹ́gun, ẹ jẹ́ fún wa níṣáná. Irọ́ ni. Ẹ ti size oko bọ̀dá Ṣẹ́gun wò, ẹ ti size oko bọ̀dá Bọ́lájí wò, ẹ ti mọ̀ pókó ẹ̀ tóbi, ó lóko lábẹ́. Gbogbo size oko àwọn bachelor tó wà nínú ilé yín lẹ mọ̀. Ẹ mọ̀ èyí tó lóko, ẹ mọ̀ èyí tí ò lóko. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ìyàwó ilé, ẹ wá lọ yá ìṣáná lọ́wọ́ wọn. But even kẹ́ máa gbé nínú flat, ẹ lọ yá ṣáná. Ẹ jẹ́ bọ̀dá Ṣẹ́gun, ẹ mọ̀ pé kò níyàwó o, ẹ mọ̀ pé òun nìkan ló ń dágbé o. Àwọn pé bọ̀dá Ṣẹ́gun, ẹ jọ̀ọ́, ẹ fún mi ní ìṣáná. Bọ̀dá Ṣẹ́gun, ṣe níyọ̀ okó ẹ̀ lẹ́ ń lọ dó. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ rorò mọ́yà, ẹ wá wọ top, ẹ ní wọ bra. Ẹ ti mọ̀ pé tẹ bá ti ń lọ báyìí, ọmú yín á máa mì fẹ̀fẹ̀fẹ̀fẹ̀, orí oko kókó orí ọmọ yín á yọ síta. Ẹ fẹ́ lọ jí okó dóni ọgbọ́n àti lọ dóko àlùwà lógbò ní gbogbo yín lẹ ti size okó wọn wò. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ó ṣe jọ̀wọ́ bachelor lẹ ti lọ ń gba fíìmù tẹ́ ẹ fẹ́ wò. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ìyàwó lé, ó ṣe lọ́jọ́ pọ̀wọ́ wọn lẹ ti lọ yá ṣàánú ẹni tí ò níyàwó ńlé. Kí lẹ̀ ń bọ́dá Ṣẹ́gun, ẹ ti lọ láti jẹ́ ìyẹn ṣẹ̀dẹ̀ káàbọ̀, kí lẹ mú bọ̀? Wọ́n á dẹ̀ fún ẹ lókun, wọ́n á fokó ha ẹ lóbò. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ̀ ń dókó mọ́kọ yín lára tẹ́ ẹ dẹ̀ jọ wà nínú ilé. Àmọ́ bó ṣe ń lọ, ẹ má jẹ́ tún nǹkan tí ò dá sílẹ̀. Kò lẹ́tọ̀ọ́ kí ìwà kí ẹni tí ò níyàwó wà nínú ilé yín, kẹ́ ẹ wá rorò máyà bí kẹ́ ẹ wọ top òfò, kẹ́ lọ máa béèrè ìṣáná, kẹ́ lọ máa béèrè ẹ fẹ́ yá cassette, ẹ fẹ́ lọ, ẹ fẹ́ wo fíìmù. Kẹ́ kó jẹ́ pé ẹni tí ò níyàwó ńlé, wàá o mọ̀ pé òun ló ń dágbé, ìwọ dẹ̀ wà nínú ilé ọkọ. Tọkọ bá ti lọ síbi iṣẹ́, wàá resume lọ sínú inú yàrá bọ̀dá Ṣẹ́gun àbí bọ̀dá Bọ́lájí, wàá dọ́gbọ́n. Ìmíì tí ẹ̀ máa ń gbá bọ̀dá Ṣẹ́gun tẹ́ bed á nítorí kò níyàwó lé, àánú ẹ̀ ṣe mí. Wọ́n máa ń kọ́kọ́ bẹ̀rẹ̀ níbi pọ́n máa gbóúnjẹ. Tó bá ṣe oúnjẹ, wọ́n á ní ẹ lọ gbóúnjẹ fún bọ̀dá Ṣẹ́gun, torí pọ́n ti mọ̀ pé kò níyàwó. Wọ́n ti size okó ẹ̀, wọ́n wá máa bọ̀, wọ́n wá get very close to bọ̀dá Ṣẹ́gun, torí pé wọ́n ti mọ̀ pé ó lóko lọ́wọ́. Wọ́n dẹ̀ mọ̀ pé okó ọkọ àwọn ò tó nǹkan kan. Kí lẹ̀ ń wá lọ ṣe nínú ilé ọkọ tí nínú ilé bachelor tí ò níyàwó? Kí lẹ̀ ń tó ń jẹ nínú ilé yín tẹ̀ ń gbóúnjẹ lọ fún wọn fún? Kí lẹ̀ ń lọ yá video cassette, fíìmù, CD lọ́wọ́ wọn láti wò lọ́dọ̀ yín fún? Ìmí alóhùn ò ní CD ilé inú ilé bọ̀dá Ṣẹ́gun. Ah, nígbà tó ṣe ń ṣe fídíò lẹ́kọ̀ọ́, àwọn boys Èkó yẹn, wọ́n fi fídíò dó yàtìyàtì nínú àwọn girls. Wọ́n fi fídíò àti kékeré mo ti yakus Ọlọ́run àkùsì ni. Ẹ rí pé picture tí mo gbé bọ́ta, àwọn ọkùnrin lọ̀rẹ́ mi, mo mọ gbogbo tactics wọn pa. Mi lọ́rẹ̀ẹ́ obìnrin ẹyọ kan báyìí rí pé we are close friend, mi ní rí. Ẹ rí pé láàrin àwọn ọkùnrin, even ní university lẹ ti máa rí mi, even ní secondary school, mo ní ọ̀rẹ́ kan gbà yẹn, Babátúndé dúró wojú, òun nìkan ló lè bá mi rìn, àti bóyá obìnrin kan, Jenodu, ọmọ Ìgbò. So gbogbo àwọn tricks tẹ́yìn ń lò yìí, gbogbo àwọn àbúrò tó tí mo ní lẹ́yìn, àbúrò 13 ni mo ní tó jẹ́ ọkùnrin, tó jẹ́ ọkùnrin. Ah ah, kí ló dé, ẹ̀yin ìyàwó ilé? Bọ̀dá Ṣẹ́gun, ẹ yá wa ní cassette. Bọ̀dá Ṣẹ́gun, ẹ fún wa ní ṣáná. Bọ̀dá Ṣẹ́gun, ẹ jẹ́ fíyọ̀ díẹ̀ wà ń bẹ̀. Alábàákẹ́ ọmọ ìlópè yẹn wá lọ bá ń gbóúnjẹ fún bọ̀dá Ṣẹ́gun. Ṣé bọ̀dá Ṣẹ́gun rán yín lóúnjẹ ni? Ṣé bọ̀dá Ṣẹ́gun ní kẹ́ ẹ gbóúnjẹ wá ni? Nígbà míì tí ọkọ yín bá ti jáde, gbà yẹn lẹ máa ní ẹ dáná àwẹ̀. Ṣé kí ẹ bá ẹ máa ẹgbà yẹn lẹ máa lẹ dáná tẹ máa lọ gbé lọ fún wọn nínú ilé nírọ̀lẹ́. Ẹ wá wọ T-shirt, tí n bá rí mi ò ní sọ o. Ẹ wá wọ T-shirt, ẹ ní wọ bra, kókó ọyàn yín á wá máa mì. Ẹ wá ró àǹkárá tó láì débi pé ibi tẹ bá ti gbé oúnjẹ lọ, ẹ rí bọ̀dá Ṣẹ́gun tó jẹ́ jókòó sí pálọ̀, ṣùgbọ́n ẹ fẹ́ gba wájú ẹ̀ kọjá kó lè rí bí ìdí yín ṣe ń gé nínú àǹkárá tẹ ẹ ró. Ẹ wá rèdí lọ sí kitchen, ẹ lọ bá gbóúnjẹ. Ìmí abẹ serve ẹ̀kẹ́ tó bọ́ta ibẹ̀. Bọ̀dá Ṣẹ́gun jẹ̀kẹ̀rẹ́ dẹ̀ ti wọ boxers. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún iṣẹ́ rí àwọn ọkùnrin, kò sí bẹ́ẹ̀ ṣe lè move wọn mọ̀ tó bá yẹ pé ẹ fẹ́ oko. Gbogbo nǹkan tẹ́ ń ṣe yẹn, wọ́n understand yín, body language yín ju ẹ̀yin gangan lọ. Bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn, wọ́n ti mọ̀ pé ẹ fẹ́ oko. Nígbà tẹ́ bá rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn bachelor, tẹ́ bá wọnú ilé pé gbóúnjẹ lọ bá wọn, tó bá jẹ́ boxer náà wọ̀ tẹ́lẹ̀, bóyá wọ́n paramọ́, wọ́n paramọ́, wọ́n gbẹ́sẹ̀ sí bíbáyìí, wọ́n mú ẹsẹ̀ wọn straight, wọ́n paramọ́ báyìí. The moment tó bá wọlé, wọ́n máa ká ẹsẹ̀ kan sókè báyìí kó lè rí okó wọn dáadáa, especially táwọn náà bá mọ̀, táwọn náà bá lóko lọ́wọ́, wọ́n máa mọ̀ pé àwọn lóko lọ́wọ́. Wọ́n máa gbé ẹsẹ̀ kan sókè báyìí.
Tí wọ́n bá jẹ́ bachelor, wọ́n ti mọ̀ pé àwọn lókó lọ́wọ́. Ó ṣeé ṣe kó ti size okó àwọn yẹn. Wọ́n wá gbẹ́sẹ̀ kan sókè. Nígbà tí wọ́n bá máa fi dé láti kitchen, wọ́n máa kàn jókòó carelessly. Irọ́ ni, wọ́n fẹ́ kó rí okó àwọn yẹn ni, kó rí ẹ̀pọ̀n àwọn yẹn láti inú boxers. Wọ́n wá ṣe ẹsẹ̀ sókè báyìí. Tí wọ́n náà bá ti ń bọ̀, wọ́n á rọra jókòó, wọ́n á set ara wọn síbi tó máa ti rí okó wọn àti ẹ̀pọ̀n wọn lọ́ọ̀kan. Ibẹ̀ yẹn náà ti máa dó ẹ tó bá ṣọ́ra. Ìwọ ìyàwó lé, tó bá ti ń bọ̀ báyìí, tó ti wọnú ilé, tó rí pé ó gbóúnjẹ lọ sí kitchen, tó bá yẹ pé wọ́n jókòó paramọ́ tẹ́lẹ̀, wọ́n máa jókòó, wọ́n á jókòó carelessly débi pé wọ́n á jẹ́ pé wọ́n á set ẹ̀pọ̀n wọn àti okó wọn síbi tó máa ti rí láti inú boxers. Wọ́n á jẹ́ kó careless, kó ṣàn lẹ̀, wọ́n á jẹ́ kó rí. Ìmíì tí ò dẹ̀ lójú tí a ní à oko yín mà ló yá síta yẹn. Wọ́n mọ̀ mọ̀ ṣe pé kó rí ni. Àwọn àgọ́ ìyá Kùbùrà, ìyá Àlífà, ẹ pẹ̀lẹ́, ṣé ìyá wa, ẹ ṣé o. Ìwọ náà gédi gèrègèrègèrègèrè, wọ́n á máa ṣe báyìí. Tó bá ti bọ́ta bá àwọn ọkùnrin á ní àìwọ ò tí ì mọ nǹkan kan, ó sì máa dùn ẹ. Á tún mú orí ọkùnrin yẹn, á tún mú orí, á ní ṣe báyìí. Ah, ó lọ lé ní ọgbọ́n wo ni máa lò fọmọbìnrin náà? The next time tó bá máa wá, tó bá gbóúnjẹ lọ sí kitchen, tó bá ṣọ́ra, á fa okó ẹ̀ jáde nínú boxers, torí ó ti mọ̀ pé oúnjẹ tó ń gbé wá, okó ló ń wá. Ó ti mọ̀ pé ìṣáná tó wá ń béèrè, okó ló ń dọ́gbọ́n wá. Ó ti mọ̀ wípé iyọ̀ tó wá ń gbà àti cassette tó wá ń gbà, okó ló dọ́gbọ́n wọ́ wá. Torí àwọn ọkùnrin yìí náà, wọ́n máa ń mọ̀ pé àwọn lóko lọ́wọ́, wọ́n dẹ̀ máa ń mọ ọkùnrin obìnrin tó bá like okó àwọn báwọn ṣe ni. The moment tó bá ti ń wọ over familiar pẹ̀lú wọn, àwọn náà ti set ẹ wípé ó ti mọ̀ pé àwọn lóko lọ́wọ́, àwọn lẹ́rù nǹkan tó dẹ̀ ń wá wá nìyẹn. Láì jẹ́ bẹ́ẹ̀, kí ni ìyàwó ilé ló ń tọrọ ọ̀ṣáná lọ́wọ́ bachelor fún? Kí ni ìyàwó ilé ló ń tọrọ iyọ̀ lọ́wọ́ bachelor fún? Kí ni ìyàwó ilé ń bá bachelor ṣe oúnjẹ nínú ilé ẹ̀ gbé lọ fún bachelor nínú ilé ẹ̀, lọ́ba gbé sí kitchen fún? Okó yẹn, ó ti rí size okó tí bọ̀dà wálé ní. Ìyá ànífà ti rí size okó. Kí ló wọ aṣọ tó wọ bra tí kókó ọyàn ẹ̀ wọ̀n wọ inú ilé bachelor fún? Kí ló ró ìró lásán fẹ́lẹ́fẹ́lẹ́ débi pé tó o bá ń gèdí, gbogbo ìdí ẹ̀ á máa gé, wàá wá gbé lọ sí kitchen? Kí ló gbé lọ sínú inú ilé bachelor fún? Àwọn náà, àwọn kò sí body language tó lè fún ọkùnrin, wọ́n understand ju ìwọ gan tó bá fìpò smart lọ. Wọ́n mọ nǹkan tó fẹ́. Tó bá wà familiar pẹ̀lú ọkùnrin àbí over familiar pẹ̀lú ọkùnrin, tó bá jẹ́ pé on a neutral ground, on a natural ground, tó mọ̀ pé kò sí nǹkan kan, ó mọ̀. Tí string bá wà attached, ó mọ̀. Àwọn ọkùnrin yẹn mọ̀. So gbogbo ẹ̀yin ìyá ànífà, ẹ̀yin ìyá Kùbùrà, ẹ̀yin ìyá Ṣẹ́gun, ẹ̀yin ìyá Michael, ẹ̀yin ìyá Dàda, tẹ́ ẹ náà kọ nílé, tẹ́ ẹ wá ń lọ ṣe oúnjẹ fún bachelor pé ẹ lọ bá mi gbé fún bọ̀dá Ṣẹ́gun, wọn ò níyàwó. Bọ̀dá Ṣẹ́gun, ẹ jẹ́ fún mi níyọ̀, ẹ̀yin òkúkú ń dáná, ẹ fún mi ní ṣúgà, ẹ fún mi ní ìṣáná, ẹ jẹ́ bọ̀dá Ṣẹ́gun, epo yẹn ṣe bẹ́ẹ̀ yìí ò kí ń lè jẹ́ wá gbé. O ti mọ̀ pé okó bọ̀dá Ṣẹ́gun ló ń wá. Ìbẹ̀rẹ̀ ranu ni o ti size oko wọn. Ẹ ti mọ̀ pé àwọn bachelor yẹn, ẹ máa free ọ̀pọ̀lọpọ̀ yín, wọn á ti do yín kòkòrò gbé nǹkan mi ṣara wúyẹ́. Inú ilé tí ó bachelor gan bá wà tó jọkùnrin, even ọmọ ẹ tó jẹ́ ọkùnrin, ìwọ̀nba ni ọmọ ẹ ọkùnrin ó yẹ kó máa kọ láti máa mú para mọ́ dáadáa nínú ilé. Ká tó má wàá sọ pé ìwọ obìnrin, inú ilé tí bachelor wà, kí ló ń wọ ordinary kíní tí ò ní bra fún? Kí ló ń ró ìró tí ìdí ẹ tó máa fi máa rí awẹ́ ìdí ẹ fún? Ọ̀pọ̀lọpọ̀ yín ti mọ̀, ẹ máa ti size okó ọkùnrin up nínú ilé yín. Ẹ wá jẹ́ kọkùnrin yẹn fi bí ìdí yín ṣe rí, kóun náà mọ̀ pé ní fùrọ̀. Ẹ wá wọ ìró tí ẹ pé tẹ bá ń gèdí yẹn, fùrọ̀ yẹn á máa jẹ́ kí okó yẹn le. Ẹ̀yìn yẹn lẹ máa wọlé pé ẹ fẹ́ lọ yàṣà náà. Ẹ̀yìn yẹn lẹ máa wọlé pé ẹ fẹ́ lọ gbépo, torí pé bachelor ni wọ́n, wọn ò dáná. Àwọn náà ya kẹ́ okó lẹ̀ fún yín bí tẹ́ máa ti rí náà, máa ti gbé ẹpọ̀ yẹn nígbà míì. Ẹ lọ jáwọ́, ẹ lọ yíwà padà. Ẹ̀yin ìyá Kàbírà, ẹ̀yin ìyá Ṣẹ́gun, ẹ̀yin ìyá Dàda, ìyá Sùlíà, ẹ yé lọ tọrọ ìṣáná lọ́wọ́ bachelor. Ẹ yé bá wọn dáná. Ẹ jẹ́ kó jí girlfriend wọn bá wọn dáná. Ẹ yé lọ gbépo tí wọ́n lò kù nínú flat wọn, nínú ilé wọn. Ẹ yé tọrọ ọyọ̀, ẹ yé yá cassette lọ́wọ́ wọn àbí CD. Ẹ yé lọ sọ́dọ̀ wọn lọ lo internet, àbí ẹ lọ sọ́dọ̀ wọn lọ wo fíìmù. Àsìyàwó ilé kò bójú mu. Àìjẹ́ bẹ́ẹ̀, kì í ṣe fíìmù lẹ̀ ń wá.
Ẹ ti mọ̀ pé bọ̀dà Ṣẹ́gun, ẹ ti mọ̀ pé wọ́n lóko ńlá, okó lẹ̀ ń lọ dó. Ọ̀pọ̀lọpọ̀ wọn, nígbà tẹ́ bá wọlé pé ẹ lọ gbóúnjẹ fún wọn gan, wọ́n á fi blue film sí i. Wọ́n ti mọ̀ pé ẹ like okó àwọn, wọ́n á dẹ̀ yà fi sí nǹkan tó yẹ pé ẹ̀yin náà bá jókòó ibi tẹ́ ti jókòó tẹ́ ti ń wo fíìmù náà tí máa fọwọ́ pa yín tán. Kẹ́ tó mọ̀, ọwọ́ ti wojú òbò yín. Kẹ́ tó mọ̀, wọ́n ti dó yín kára yín tó wálẹ̀. Ẹ̀yin gan okó lẹ wá dó ẹ̀ lọ. Ṣé blue film wá jẹ́ cassette tó lọ wò? Àmọ́ bó ṣe ń lọ, ẹ lọ yíwà padà. Ẹ má máa fi style. Ẹ bá fẹ́ dóko, ẹ dó lójú pálí. Ẹ má máa fi style pé ẹ fẹ́ lọ yá àṣà náà, yá cassette lọ dóko. Pàápàá ẹ̀yin ìyàwó lé, mo mọ bó ṣe ń lọ. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Kò ṣe nǹkan tó bójú mu o. Ire o, ẹ káàárọ̀.